Otasansan rédíò and TV.
Oríṣiríṣiì àwọn ènìyàn lẹ́gbẹ́lẹ́gbẹ́, níjọ-níjọ, gbajúmọ̀ láwùjọ ni wọ́n ti ń kí gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn láwùjọ tí í ṣe olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbo 88.7 FM tó wà nílẹ̀ Ìbàdàn, Dókítà Oríyọmi Hamzat, fún ti ọjọ́ìbí rẹ̀ tó lé lókè eèpẹ̀ lọ́jọ́ 5 oṣù kẹta. Ṣáájú ni ọlọ́jọ́ ìbí náà ti kọ́kọ́ sọ lórí ètò rẹ̀ kan lórí rédíò Àgídìgbo 88.7 FM wípé kí ẹnikẹ́ni má ṣe ra aṣọ, bàtà, aago ọwọ́, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ fún òun gẹ́gẹ́ bíi ẹ̀bùn ọjọ́ìbí, ṣùgbọ́n kí wọ́n fi owó ẹ̀bùn tí wọ́n bá fẹ́ẹ́ rà fún òun ra nǹkan bíi oúnjẹ tàbí nǹkan èèlò míì fún àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ ní orúkọ òun. Oríyọmi, ẹni tí ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bí ó ṣe wu òun nìyẹn o láti ṣe àyájọ́ ọjọ́ìbí òun tọdún 2024. Bẹ́ẹ̀ ló ní òun ti ṣe àwọn ètò láti fún àwọn opó tí kò dín ní 200 ní oúnjẹ ọ̀fẹ́ láti sàmì àyájọ́ ọjọ́ìbí òun. Àwa gbà á ládùúrà kí Elédùmarè kó túbọ̀ máa bá wa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ Dókítà Oríyọmi Hamzat, kí ẹ̀mí rẹ̀ gùn kó sì ró lágbára láti máa tẹ̀síwájú nínú iṣẹ́ rere náà. Ẹ tẹ̀lé wa o lórí ìkànnì yìí fún ọ̀kan-ò-jọ̀kan ìròyìn lédè Yorùbá pọ́nńbélé lẹ́kajẹ̀ka lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáyé. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.